Ẹ ǹlẹ́ ọmọ Yorùbá, mo kílé, mo kọ́nà, mo kóyún ní, mo kí àṣẹ ẹ̀dí. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín o. Buwọ́ omi láwọn agbọ́nú léyìí àní gbọ́ buwọ́ àgbo. Wọ́n ní béwúrẹ́ bá wọlé tí ọ̀kágò ọ̀dẹ̀ràn àmújẹ. Àgbòtọ́ wọlé tí ọ̀kágò ọ̀dẹ̀ràn àmúṣe lọ́bẹ̀. Bọ́mọnìyàn bá wọlé tí ọ̀kẹ́ nìkan ọ̀dẹ̀ràn olùwọ̀, ayé ò ní fi wá bọlẹ̀ tọmọtọmọ. Ta ló wà nínú búdò tí ń domirú? Èmi ọmọ yín náà ni Lukumanu ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kan fìdílé nǹkan jẹ́ akẹ́kọ̀ọ́. Mo kí gbogbo ọmọ ọkùnrin tí ń fòótọ́ ọ̀nù jáwé, mo sì kí gbogbo wa lóbìnrin tí ń fòótọ́ ọ̀nù wa gbò. Ewé ò ní gbòdì. A bá ń jáwé, ewé ọmọ ajá, bàbá àwọn àgbò egbò ọmọ àwa o. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ìwọ láyé, èmi láyé. Tí ayé bá da yẹ̀pẹ̀ sínú gàárì èèyàn, èèyàn lè rí wa mú o. Gbogbo nǹkan máa dàrú fún èèyàn ni. Àwọn àgbàlagbà sì ní bí ilẹ̀ bá ń bínú, ọwọ̀ ní bẹ́ẹ̀. Bí ilẹ̀ bá ń bínú sẹ́, tá a bá yọ ọwọ̀ tí yọ bẹ́ẹ̀, yóò sì gbọ́, ilẹ̀ náà mọ́ padà. Ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà ajá rí tèmi sí tí mo fẹ́ fún wa yìí. Tí a bá lò, torí ẹ̀ máa ń sọ fún wa pé ogun tí ń bẹnu ayé ẹlòmíì ó lágbára púpọ̀. Wọ́n tó gun bẹ fún tọ́lọ́ lo sólẹ̀, tọ́lọ́ lo asínà kò ní ṣiṣẹ́. Àwọn àgbààgbà lọ́mọdé ẹ̀ ta. Bẹ́ẹ̀ ni iṣẹ́ yìí tí a bá lò ó, jẹ́ kí àwọn ìdènà burúkú kó kúrò fún ni, kéèyàn sì rí ọ̀nà àbáyọ. Ẹ bá ń tọ́jú odidi ẹyẹ ilé funfun kan, ẹyẹ kowé kan, ẹyẹ òǹbẹ̀ kan, iṣu ògìrì sákọ́, ẹyẹ ẹ̀gá akọ, ẹyẹ ẹ̀gá abo, eku asín, ẹ̀rọ̀ rókò, ẹ̀rùn alamọ lọ́pọ̀lọpọ̀, igi ńlá, ewé làbẹ́làbẹ́, ewé làbẹ́làbẹ́, ewé jẹ́mi ní hò. Àwọn ẹlòmíràn pè ní jẹ́mi ní hòó, òun náà ní jẹ́ bẹ́ẹ̀. Ewé sìsì, ewé àkókò, ewé làpálàpá pupa àti funfun, àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan tó kù. Á fi kún. Tá a bá parí iṣẹ́ yìí tán, ó ní ọjọ́ tá a fi lò pẹ̀lú àwọn nǹkan kan. Ẹbù yòókù tó wá kú oníbo ó ṣe ṣe é. Bẹ́ẹ̀ ni bí wọ́n bá fẹ́ kọ̀ rẹ sínú ìyà, yọ yọ. Wọ́n bá fẹ́ kọ̀ rẹ sínú ìdè, yóò tú. Ọ̀nà rẹ̀ ọ̀la. Ọmọ ẹ̀yọ́ tó ti wà mí sẹ́tò rí promotion. Ọ̀nà àbáyọ tó yẹ kẹ́lòmí ò rí. Ọmọjọ́ tó ti wọlé ọkọ, wọn nílé ọmọ da, wọ́n ní nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ náà da, omi ara rẹ̀ da, wọn ò sì jẹ́ lóyún. Oyún tó yẹ kẹ́ ẹ ní láyé, ojú oorun lẹ tí ní. Ayé burú púpọ̀. Ayé bẹ́ẹ̀ bá doyin ẹ má ta wá, bẹ́ẹ̀ bá dodò ẹ má gbé wa lọ o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ìwọ tó bá fẹ́ kàn sí Lukumanu ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìkòkò tó fẹ́ fi jó iṣẹ́ yìí, ó kọ́kọ́ pẹ̀rọ̀ sí i, ó pẹ̀rọ̀ sí kòkò yìí. Àwa ewé àgbo, ewé èsìsì, Ewé tẹ̀tẹ̀ àbáláyé. Ó sì wá wá ewé àkókò pẹ̀lú ìgbín, ó bomi sí, ó fi fọ ìkòkò yìí dáadáa. Ó ti pẹ̀rọ̀ sí tán. Ewé tó fi pẹ̀rọ̀ sí kòkò yìí gan, ó tún ní bó ti ṣe lórí tàbí kan. Ọgbọ́n lórí tàbí kan sẹ́, ó tún ní bó ti ṣe. Kasilukumana ọmọ ẹ̀dá rẹ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbààgbà, nọ́mbà yìí ó mọ ọ̀dọ̀ +2348032983298. WhatsApp nọ́mbà mi nù. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, 0154651928. Jẹ́ ń bọ́ fi kóòdì sí +2290154651928. Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ kẹ́ mú sọ́dọ̀ o, ó ṣeé ṣe o kẹ́ gbọ́ pé bàbá ọgbọ́n kókò ní dégà kan o. Ó ṣeé ṣe kẹ́ gbọ́ bẹ́ẹ̀. Níbi tá a máa ń pariwo fún wa yìí pé bí ẹ̀yin ọjà dégà kan, wọn ò lé wa o. Àtúnṣe ráńpẹ́ lọ́fẹ́ bá ìrìn àjò wa, torí àwọn wábi tó gbà yè dáadáa, Ọlọ́run fà ìgbà wá. Àwọn àgbàlagbà sì ní bàbá tí débi tá à ń lọ, èèyàn ní dúró náà ni. Kódà ẹ̀yin tẹ́ bá bá wa jẹ́ dìmàṣẹ́, tẹ́ bá bá wa ríbi tó tọ́sọ̀ǹtọ́ láàrin bíi sí táńtó àfọ́ntúrú, àhá, ó wà bẹ́ẹ̀ kọ́ láti jẹ́bi tí tó yẹ pé ọ̀nà rèé, títì rèé, níbi tí ọ̀pẹ sí títì, ó yìí jẹ́ pé dégà kan yìí náà ni à ń wa níbi tí èsè ilé elérò. Ṣé ń gbọ́? Ibi tí èsè ilé elérò, ẹ̀ ń tẹ́ ti dọ́dọ̀ wa, ẹ ti mọ ibi tí à ń gbé, ẹ ti mọ bó ṣe rí, bó ṣe jẹ́ nù. Ọlọ́run kó fààyè gba gbogbo wa o. Ẹ lè bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ bá mi sọ̀rọ̀ nínú WhatsApp mi, ẹ̀ ń tẹ́ bá bá wa rí. Ní orílẹ̀-èdè Nàìjíríà, láti Kòròdú garage, rọgbọ́n mọ́tò tí ń lọ báyé kù, kẹ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà. Ọ́fíìsì mi nìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tá ń béèrè pé ìjọ́ wo ní dé Nàìjíríà, ẹ wò pàkọ́ yín wò, mo dé tán. Bó ṣe jẹ́ nìyẹn. Á dára fún wa o. Ẹ̀yin èèyàn mi lórílẹ̀-èdè Bẹ̀rẹ̀, ẹ ṣeun, ẹ kú àlejò bàbá ọgbọ́n. Á dára fún wa o. Àìsàlejò máa ti dólè, ìrìn àjò ọdún 5 kò kó kékeré àti yàn dólè, ó lè jẹ́nu. Á dára fún wa o. Gbogbo ẹ̀yin èèyàn mi gbogbo, ọ̀nà ńlá fún yín, ẹni ṣubú dànù o. Ẹ̀já rọra máa ṣe o, mẹ̀sọ́mẹ̀sọ́ láyé o. Má dúró o. Ẹni ó bá dúró, ayé ò mú o. Má sùn. Tó bá sùn, èèyàn kì í sùn. Ẹni tí ó bá sùn kò lè débi oore rẹ̀ wà. Tó bá tún débi oore rẹ̀ wà tó ń ṣe dìọ̀dìọ̀, wọ́n gbà á mọ́ lọ́wọ́. Bó ṣe jẹ́ nù. Ayé ò ní gbogbo wa o. Wọn ò ní gbà tèmi, wọn ò ní gbà tiẹ̀. Ire o, ire kàbìtì nílé gbogbo wa o.